Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú dédé àsìkò yìí, àsìkò bójú ọjọ́ ti rí. Ẹ̀ẹ́dẹ̀ ọdún bí fún gbogbo mùsùlùmí kárí ayé, mo kí wa pé Jumot Mubarak. Jímọ̀ tòní tàkọ́kọ́ rèé nínú oṣù yìí lágbára Ọlọ́run Ọba. Jímọ̀ èní ò ní jẹ́ àkímọ́ fún wa ní àṣẹ Ọlọ́run Ẹlẹ́dàá. Jímọ̀ náà dojúkọ wá dojúkọ, á kí láyé láyè àti láyè rere. Àwọn ìlú kan wà tí wọ́n ti kí Jímọ̀ báyìí already, kò ní jákìmọ́ fún wa o. Àwọn ìlú kan sì wà tó jẹ́ pé ilé tiẹ̀ tí mọ́ lọ́dọ̀ tiwọn. Ó dá mi lójú gbangba pé l'Amẹ́ríkà after 12 là wà Nàìjíríà yìí, 12 ọ̀sán. Mo mọ̀ pé wọ́n á ṣẹ̀ máa jí l'Amẹ́ríkà yẹn tó bá tiẹ̀ ti jí rárá. Gbogbo wa náà, gbogbo wa, Ọlọ́run ò ní ṣe eléyìí ní àkìmọ̀ fún wa láyé lágbára Ọlọ́run Ọba. Fún gbogbo àwa tá a kù náà tá a kì í ṣe Muslim, mo kí wa pé a kú happy weekend torí ọ̀sẹ̀ sá ti parí lẹ́nu. Wọ́n á ní thank God it's Friday. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹjá jọjẹ gbádùn ètò ọ̀rọ̀ tó lọ tòní tí a mú wá sí ojú ìwòran yín lórí ìkànnì Bàbá Gbàgede Mọ̀ TV, BGI TV lórí YouTube, tí à ń jẹ́ Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Facebook. Bákan náà, Bàbá Gbàgede Mọ̀, Gbàgede Mọ̀_22 lórí Instagram àti Bàbá Gbàgede Mọ̀ lórí TikTok. A sì tún jẹ́ Bàbá Gbàgede Mọ̀_2 lórí TikTok Lite. Gbogbo àwọn àyè tá a sọ yìí, ẹ máa follow wa ń bẹ̀, kẹ́ ẹ sì subscribe fún channel wa lórí YouTube. Ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Ó yá, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ jẹ́ àjọjẹ gbádùn ètò tòní. Láàárọ̀ yìí, tí n bá sọ pé inú mi ò bàjẹ́, irọ́ ni mo pa. Kódà ojú ń tì mí láti fèsì ẹ̀yin èèyàn, ojú ń tì mí. Ọlọ́run má ṣe bàbá wa ní amúnibúni ẹran ìbíyẹ, tí ìbíyẹ fọ́ lójú ọ̀tún, tí ẹran ẹ̀ fọ́ lójú òsì. Mo rò pé gbogbo àwọn olólùfẹ́ mi tí wọ́n tẹ̀lé mi látijọ́ yìí, tí wọ́n bá sọ létí yín wípé nínú sọ̀rọ̀sọ̀rọ̀ ta ló nífẹ̀ẹ́ Tinubu jù, mo mọ̀ pé tán bá ní kán máa kọ sí comment, mo mọ̀ pé èmi làwọn èèyàn máa dìbò fún jù. Bàbá Gbàgede Ìmọ̀ làwọn èèyàn máa kọ pé àwọn ọmọ Tinubu ni Bàbá Gbàgede Ìmọ̀. Mo ṣe ṣe ṣe, mo lose viewers mi, ó drop drastically. Ẹ̀ṣẹ̀ tí mo ṣe àwọn èèyàn ojú torí Tinubu lọ. Èmi tó yẹ pé tí bá ṣe fídíò, mo rí 100,000 views láàrin 24 hours. Mo wá dẹni tó ń jubilate lórí 10,000 views lénìí. Ó làwọn 90,000 tó kù wà, wọ́n ti torí Tinubu, wọ́n ti bínú lọ. Ìyẹn nìkan kọ́. Mo ti wà ní 140 something thousand ká tó dìbò Tinubu. Lẹ́yìn ìbò Tinubu tán, lẹ́yìn tá a dìbò Tinubu tán, táwọn èèyàn rí pẹ́yìn Tinubu mo wà, mo lose nothing less than 50 to 60,000 subscribers lórí YouTube. Àwọn tó máa ṣépè fọ́ta mi ṣépè fún. Ẹ̀ṣẹ̀ wo ni mo dẹ̀ ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ pé mo nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, mo fẹ́ kọ́mọ Yorùbá dórí ipò kó lè rọ àwa lọ́rùn, káwa lè lọ easily. But unfortunately, ìdójútì la gbàbọ̀. Ọ̀rọ̀ ṣe fi sábẹ́ ahọ́n sọ mọ́.
Ojú ti ń tì mí nítorí pé lẹ́yìn iná tí mo rí pé ó improve díẹ̀, gbogbo nǹkan tó kù fail Nàìjíríà ni. Pàápàá bí ẹni pàkúrọ̀, àwọn governors wa ò help matters, àwọn túbọ̀ dákún ni. Ṣùgbọ́n bàbá fúnra rẹ̀ nǹkan ṣánṣe nù lẹ́nu nù. Fúlàní ń pa kúkúrú, wọ́n ń pa kúngùn. Bí bàbá bá tiẹ̀ jáde, kódà kó ṣe kán parọ́ fún wa, kán fi wá lọ́kàn balẹ̀ lórí eréfèé. Ọmọ Nàìjíríà, má worry o, mo rí tútàn Fúlàní pa àyà bá ṣe kinní kan kinní kan, kẹ́ ẹ parọ́ yẹn fún wa, ọkàn wa balẹ̀. But níṣe níjọba dákẹ́ bí omi inú àmù lórí ọ̀rọ̀ àwọn Fúlàní, lórí Fúlàní insurgents, as if pé everything is normal. Ẹ wo fídíò tí mo ṣe, tí ó bá ṣẹlẹ̀ this week, á jẹ́ last week, lórí bí Fúlàní ṣe pa 150 community members. Àwọn tó ń gbé community, 150 wọn ni wọ́n kó, wọ́n dẹ̀ pa gbogbo wọn tán bá mú. In a sane country, in a very sane country, in a country tó wà normal, tí country yẹn represent tó ń pè ní fundamental human right, government yẹn ti gbọ́dọ̀ jáde sọ̀rọ̀ lórí that particular incident. Ó gbọ́dọ̀ apologize fún gbogbo ọmọ ìlú. Ìyẹn tí níbòmíì government yẹn á resign, á pass a vote of no confidence lórí ìjọba ẹ̀. Kò wá resign nìyẹn, á jáde, á apologize aráàlú with remorse, tẹ́yìn gan rí pé this man is very very remorse on this case. But unfortunately, reverse is the case in Nigeria. Irú incident tó le tó yẹn ṣẹlẹ̀, the government of the day were going on with their businesses as if other things being equal, as if that accident was normal, as if kò jọ wá lójúmọ́, as if ẹ̀tọ́ wọn ni wọ́n ṣe. Kí sì lẹ̀ṣẹ̀ táwọn ará àdúgbò yẹn ṣẹ̀ ju pé wọ́n jọmọ Nàìjíríà, wọ́n sì jẹ́ràn Haúsá, wọn kì í ṣèràn Fúlàní? Ṣẹ́ni tí ò address, tí ò sọ̀rọ̀ lé lórí ló fẹ́ take action? Instead kí gọ́fìmẹ̀ntì sọ̀rọ̀, Bello Turji ló tún bẹ̀rẹ̀ sí ní address Nàìjíríà every day, ló dẹ̀ ń jáde sọ̀rọ̀ sí tó ń dúnkokò mọ́jọba àtàráàlú àtàwọn Haúsá àtọmọ Nàìjíríà lápapọ̀ pé lọ́wọ́ yìí o, ìjọba tòun lòun wà yìí, kò dẹ̀ sí Júpítà kan tó lè ṣe nǹkan kan fóun. Ojoojúmọ́ lọmọ Nàìjíríà ò lè sùn kan díjú méjèèjì mọ́. Ọlọ́run bá rí mi, kò wù mí rárá kíjọba tó wà ń bẹ̀ yìí kó lọlẹ̀. Kò wù mí rárá kíjọba tó wà ń bẹ̀ yìí gba ojú tì. Ṣé ẹ mọ̀ dí? Torí pé this is the first and the best chance táwa Yorùbá ní. Ìtìjú ni ó jẹ́ fún kó kan Yorùbá kan gbé fẹ́ lòmíì. Ìtìjú ńlá ni ó jẹ́. Òun ló fà táwa fi sọ pé we must die there. A sì já aṣẹ́gun. Wọ́n gbé fún bàbá tó lóun ló kàn. Ó kan bàbá lóòótọ́, bàbá gbàjọba. Àmọ́ àṣà bàbá Kọ́lá Olóòtú tí mo gbọ́ ọ̀rọ̀ lẹ́nu wọn láàárọ̀ yìí, bàbá ní ìlú kan wà tó ń jẹ́ Fèyíkọ́gbọ́n. Wọ́n ní Fèyíkọ́gbọ́n ní egbò lẹ́sẹ̀. Gbogbo àwọn olóògùn tó ń débẹ̀, bẹ́sẹ̀ Fèyíkọ́gbọ́n ṣe ń rùn tó, wọ́n ń bá daṣọ bò ní. Bẹ́lẹ̀ bá ti lọ tó rí bẹ́sẹ̀ yẹn ṣe tó, ayé àbàdé bandage máa kú òǹbẹ̀. Fèyíkọ́gbọ́n jẹ, ó mu, Ṣùgbọ́n pẹ̀lú egbò lẹ́sẹ̀. Ṣùgbọ́n gbà tó yá, Tárábàmbí dé, ó lóun ló kàn láti wẹ egbò Fèyíkọ́gbọ́n. Ó lóun ó wẹ egbò Fèyíkọ́gbọ́n. Ó ní kí wọ́n gbé Fèyíkọ́gbọ́n jáde. Àwọn aráàlú sọ pé kó o tó wẹ egbò Fèyíkọ́gbọ́n, wá nǹkan tí Fèyíkọ́gbọ́n jẹ tí ó máa mu títí tégbò rẹ̀ ó fi jiná o. Arábàmbí lèmi ló kàn sọ pé rárá, ẹ ṣáà jẹ́ ká wégbò tèmi Fèyíkọ́gbọ́n jiná ná. Gbogbo ọgbọ́n tárábàmbí dá ló ní Fèyíkọ́gbọ́n lára, ní Fèyíkọ́gbọ́n ń pariwo tí gbogbo àwọn èèyàn ń gbọ́. Bẹ́jẹ̀ ṣe ń wọ́ ṣúrúṣú lẹ́mí Fèyíkọ́gbọ́n ń pin. At the end of the day, àwọn èèyàn Fèyíkọ́gbọ́n ṣépè lé Arábàmbí lórí ni. Arábàmbí ní oore ni mo fẹ́ ṣe, ṣùgbọ́n èpè ní Fèyíkọ́gbọ́n ṣẹ́ fún àtàwọn èèyàn Fèyíkọ́gbọ́n. Ẹnìkan wá dé, òun jẹ́ mo sọ fún ẹ tó. Ìyẹn wá ní Arábàmbí, ó tí kọ́gbọ́n tó nínú ayé ni. Tó o bá kọ́gbọ́n tó nínú ayé ni, wàá mọ̀ pé egbò Fèyíkọ́gbọ́n ò ṣe é wẹ̀ tán. Ṣé bó ráwọn tó o bá ń wájú, ó rí pé wọ́n rọra bá Fèyíkọ́gbọ́n bu egbò ẹ̀ ni. Tó o bá wá mọ̀ pé o fẹ́ wẹ egbò Fèyíkọ́gbọ́n jiná, à ń fi gbadáyà gba súwìtì la fi ń tọmọdé. Ó kọ́kọ́ fún Fèyíkọ́gbọ́n ní ohun tí ó jẹ, tí ó mu. Eléyìí ni ó máa bá fà títí tẹ̀sẹ̀ rẹ̀ ó fi jiná. Ebi ń pa aráàlú, aráàlú òru jẹjẹ. Ojoojúmọ́ lẹ̀rù ń ba ọmọ Nàìjíríà. Bá a délé àdélé, bá a ń lo oko àní dóko. Báwọn èèyàn ń lo odò wọn ò dódò mọ́, ẹni tó lo oko ò padà wálé mọ́. Fúlàní ń pa kúkúrú, ó ń pa gúngùn, ó ń pa ọkùnrin, ó ń pa obìnrin ní Nàìjíríà. Àwọn governors ní kò sí ìtókun àwọn, wọ́n sì ń gbowó ẹ̀mí oníkálukú. Ojoojúmọ́ ni Mr President ń ṣe policy tó ní aráàlú lára, tó sì tún gbowó jáde lápò wa. Owó tó wá gbà jáde lápò wa, báwo president ọ̀hún ṣe ná? Níbo ni wọ́n ná sí? Ṣébi tí ó rọ̀ wá lọ́rùn ni àbí ibi tó fẹ́ pa wá? Bàbá wa mú káwé tán, wọn á fi ráìsì ránṣẹ́ sí wa bíi pé jẹun kó kú lórúkọ wa ń jẹ́. Ọ̀rọ̀ yìí wá di iṣu mẹ́ta tó ṣòro dì. Iṣu mẹ́ta ò ṣòro dì bí ẹyin mẹ́ta. Ẹyin mẹ́ta ò tó wá ṣòro dì o bí ọ̀rọ̀ mẹ́ta. Ọ̀rọ̀ Nàìjíríà wá di orógbó tá a pa tí ò láwẹ́, tá a tún jẹ́ tó tún korò. Ojoojúmọ́ lọmọ Nàìjíríà sá kúrò Nàìjíríà, bẹ́ẹ̀ níjọba lòun ò ní gbọ́ o, dandan àfi kóun ó wo egbò Fèyíkọ́gbọ́n jiná. President Bola Ahmed Tinubu, bá pa ò bá ṣe é ṣán, ẹ̀jẹ̀ aka lórí. Bí Nàìjíríà ò bá work, ẹ bá wa pín jẹ́jẹ́, ẹ jẹ́ kó ní kálukú máa bá tiẹ̀ lọ. Bí ìnira bá dé ojú ẹ̀ tán, súnmọ́ òun súnmọ́ òun ni o, bó bá sún sókun ògiri, yóò yí padà, yóò bùyàn jẹ. Àmọ́ tìjú ni ó jẹ́ fáwa Yorùbá wípé nígbà tọ́mọ wa jẹ president ni wọ́n balẹ̀ jẹ́ bọ̀nà jẹ́ mọ́ yín lórí. Kó tó wá dà bẹ́ẹ̀, bàbá, ẹ wá wọ̀rọ̀ kọ̀ fi ṣàdá, ẹ wá solution tó wà nílẹ̀ yìí. Nígbà tá a tó rí tá a tó jí láìpẹ́ la gbọ́ wípé owó epo tá a tiẹ̀ ń ké tẹ́lẹ̀, wọ́n ní kékeré ni o, wọ́n tún ṣẹ̀ wá yọ jókà tuntun lé wa lórí báyìí. Bó o bá ní ₦1,000 Nàìjíríà báyìí, o ò lè repo jálá kan péré, 1 litre. Ilé epo mi ń tà 1,200, àrí ilé epo tó tà ní 1,400. Ṣẹjọ́ wọn wá ni.
Bí òun ṣe policy tí government ní dandan àfi káwọn ṣe. Bẹ́ẹ̀ bá ṣe policy tó ní aráàlú lára, ẹ̀ẹ́dẹ̀ bójú wẹ̀yìn kẹ́ ṣe gààyà díẹ̀ náà. Fọláṣadé ọmọ Tinubu, bá bàbá rẹ̀ sọ̀rọ̀. Ojú ń ti àwa tí wọ́n tá a sọ pé òkè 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 báyìí òun náà ni bàbá rẹ̀ gbọ́dọ̀ lọ. Ìtìjú ló jẹ́ fún wa o wípé bàbá rẹ̀ bà wá lójú jẹ́ gbẹ̀ngbẹ̀yìn. Tí ìnira bá pọ̀ fún ọmọ ìlú, wọn ò kọ́ nǹkan kí nǹkan tó lè ṣẹlẹ̀. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, Ọlọ́run rí irúfẹ́ tí mo ní sí bàbá Tinubu, àmọ́ jẹ́ ìtìjú fún mi láti máa rí tó ń ṣẹlẹ̀. Ìlú Fèyíkọ́gbọ́n ti bàjẹ́ tipẹ́tipẹ́ kí bàbá tó débẹ̀. Nàìjíríà ti worst tó ti ń ṣìde kí Tinubu tó dé. Lóòótọ́ ló lóun fẹ́ fọ́ mọ́, àmọ́ tẹ́ bá fọ́ mọ́, tí gbogbo ọmọ ìlú bá kú tán kẹ́ ẹ tó fọ́ tán kọ́, à ń lo odò à ń sùn, kí lára oko ò mú, kí lára ilé ò mú? Ṣó dìgbà tí gbogbo wa bá kú tán kẹ́ ẹ tó reform Nàìjíríà ni? Reformation tẹ̀ ń ṣe tó gba oúnjẹ kúrò lórí tébù wa, tó gbé ìnira síbẹ̀ tó fi rọ́pò. Lóòótọ́ ní tẹ́ ẹ dé bá kò ṣeé gbọ́ sétí, torí wọ́n ti mú gbóngbó, wọ́n ti lùlù yẹn pa. Ṣó wá dáa káyé ó tún máa yin Goodluck Jonathan wípé ayé ẹ̀ tí ó sì tẹ̀ wá lọ́rùn pẹ̀lú gbogbo tó tí wọ́n pa nígbà ayé Goodluck? Kódà àwọn kan tiẹ̀ tún sọ pé ó tún ṣẹ́pẹ́rẹ́ láyé Buhari. Ìnira ló ń jẹ́ káwọn èèyàn rò bẹ́ẹ̀. Ẹ gbọ́, lọ́wọ́ yìí o, Bello Turji ló rule Nàìjíríà. Ìjọba ń wò ó, ó ń patú tóun ni. Fídíò kan jáde láìpẹ́ yìí, Bello Turji tún address gbogbo ọmọ Nàìjíríà pé tó òun tóun jẹ́ commander in chief ní gbogbo Nàìjíríà o, òun sì wà lórí ìtẹ́ o, tóun ò tí kú òǹbẹ̀. Màá sì nìkan play fídíò yẹn, tàbí tí n bá ń ka ohun tí mò ń kà yìí, ẹ máa bá mi play fídíò yẹn, kémi ò máa kà lábẹ́lẹ̀ ohun tó ń sọ. Bello Turji ó ń sọ fún gbogbo èèyàn pẹ́rù ò bá wọn, òun àtàwọn ọmọlẹ́yìn òun, àwọn ṣetán kú, ìyẹn tọwọ́ ọmọ Nàìjíríà, tọwọ́ ìjọba Nàìjíríà bá ká òun. Ó lágbára wọn ò lè ká òun láíláí. N tó sọ rí, ẹ jẹ́ n kà jáde. "I am not afraid," bandit leader Bello Turji dares military, Hausas in the new video. Notorious bandit leader Bello Turji has released a new video clip where he threatened the Hausas, the military and the government of Nigeria. In the video clip, ṣó ń bá mi show video yẹn? Bello Turji asserted that he and his followers harbor no fear of death. Turji stated that he and his armed associates would not engage in a combat if they were intimidated by the prospect of dying. According to him, they engaged in banditry activities and killing of farmers and innocent civilians without attacks and killing of his kindred. Naija News reports that Turji also issued threats to the government for deploying service chiefs to Sokoto State to confront his faction. In the video that has circulated widely online, Turji remarked, "If we were fearful of death, we would never have taken up arms in the first place. Cease sending services chiefs after us." Recently, videos emerged showing Turji and his men celebrating the acquisitions of two mine resistant ambush protected vehicles from the Nigerian Army. However, the Nigerian Defense Headquarters refuted Turji's assertion regarding the seizure of the MRAPs, Clarifying that they had been rendered inoperable due to the troops' inability to recover them after becoming trapped in swampy conditions during operations against bandits in Zamfara State. On Tuesday, the Minister of Defense, along with Chief of Defense Staff General Christopher Musa and other senior military officials, arrived in Sokoto State, announcing their commitment to initiate a military offensive against Turji and other criminal elements troubling the Northwest region. Below is a summary of what Bello Turji said in the Hausa language. My name is Muhammad Bello Turji. Even without mentioning my name, the whole world recognizes me. By merely seeing my face on camera, they call me a terrorist. I have had farmers, Fulanis, and Hausas threatening war against each other. I need to tell you all that no one will win the battle. This battle. Now, you have all formed and are hoping to return home with your harvest, and everyone is hoping for peace. However, I need to inform you, my people, the Fulanis and Hausas, that fighting each other will not end if we continue this way. Our people have been killed on this matter, and I can assure you all that the fight will not end this way. That is why we must embrace peace. I am begging you all to sheath your swords, and everyone should return home in peace. We are not afraid of war, not afraid of death. We are not afraid of war, not afraid of death. If we were afraid of being killed, we would not have got to this level. They have killed numerous of our people, slaughtered them in hundreds. Our people have been arrested and detained unjustly. I tell you today that if you do not stop killing our people, we will not stop fighting and defending ourselves. I have heard people saying, "Why do we kill civilians, poor people?" Well, it was the poor people who stoned the war, who started the war with us, not the police, military or government. I have never heard the military invade any village in Zamfara because a Fulani man is killed. You kept on killing our people and you wanted us to be silent. When you stop killing our people, we will also stop fighting back and embrace peace, but no one can threaten us with gun battles. Kill as many people you can. We will also kill as many people we can. We will also fight back. Kí ló fà á tí Bello Turji fi ní ààyè, tó fi ní àyà láti máa kámẹ́rà rẹ̀ máa threaten lùlù wa? Kò sí nǹkan tó fà á ju pé irú military wo la ní, ṣágbára wọn ká, àti pé ṣé wọ́n tú wọn lẹ̀ láti operate? Ṣebí tágbára military wa ò bá ká la ṣe ní àwọn ojú àwọn odindi international union káàkiri. Kí ló dé tá à ránṣẹ́ sí wọn? Àwọn tá a jọ wà ní union kan náà, bóyá bíi Commonwealth, bóyá bíi United Nations, bóyá bíi African AU, African Union, ECOWAS àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí ló dé tá à ránṣẹ́ sáwọn ẹni? Gbogbo àwọn countries tá a jọ wà ń bẹ̀ ni wọ́n ní àwọn military wọn. Why don't we send for them? This is what is happening in our country. Ẹ wá gbà wálẹ̀. Then it is imperative for the government láti identify àwọn wo ni wọ́n hate àwọn ẹni yìí láti máa da Nàìjíríà rú. But èmi ò rí any willingness látọ̀dọ̀ government wípé wọ́n ready láti combat insurgency lọ ní Nàìjíríà. And to aggravate our case, gbogbo policy government ló níyàn lára.
Because I see no reason why, I see no reason why tí gọ́ọ̀mẹ̀ntì máa tún fi increase the petroleum price. Pump price tó wà lẹ́tẹ̀lẹ̀, most of us cannot afford it, let alone kan tó wá add more. And if care is not taken, before the end of this year, it might even rise to ₦2,000 per litre. Kí ló wá kù? Gàrí di nǹkan tá a lè afford mọ́. Ẹ́ oúnjẹ tá a bá tiẹ̀ tó ń róúnjẹ jẹ, ṣe béèyàn bá wò pé wọ́n títí tí Fúlàní máa wá fi dọ̀yà há wa nílùú wa, á sì máa róúnjẹ jẹ. Oúnjẹ òun ò sí. And to worsen the case now, insecurity is the order of the day. Ojoojúmọ́ ni Fúlàní wọlé. Mo gbé wá ní bóyá ní week náà ni tí mo gbé case week yìí ni, tí ò bá ṣe Monday, á jẹ́ Tuesday, tí mo gbé wá fún wa pé wọ́n pa 150 community members. Wọ́n ti lọ sin àwọn òkú yẹn. Ẹ̀yin tẹ́ pè mí pé kí n send videos yẹn, mo rò pé gbogbo yín rí wò. Gbogbo àwọn òkú tẹ́ rí yẹn, wọ́n ti wá padà gbé wọn wá lù, wọ́n ti wá sin wọn. Mo ní clip bí tán ti wá sin wọn lọ́wọ́. The same Bello Turji, àwọn group ẹ̀ náà ló pa gbogbo àwọn 150 yẹn. Tó bá gbéyàn tán, wọ́n á béèrè outrageous money, wọ́n á dẹ̀ fún àwọn tó máa gbówó yẹn wá ní very short time frame. Tó bá ti rí pé gbé wá, the next thing is kàn pa àwọn tẹ́ gbé wá, àwọn táwọn jí gbé. Ní occasion míì pàápàá, wọ́n á gbowó, wọ́n á tún pa àwọn victim wọn ní the same country. Ohun tó dá mi lójú ni pé tó bá jẹ́ ìlú tó wà sane, nílùú tó normal, ẹ́ ohun tá ara bí ìṣe wọn ti kọwọ́ ọmọ wọn baṣọ tipẹ́. Kọ́ lọ dánrú ẹ̀ wò ní Burkina Faso sìn. Let them go to for Burkina Faso, kọ́ lọ ṣerú tó ń ṣe Nàìjíríà yìí, tógun wọn ò bá ní fi ẹ̀jẹ̀ wẹ̀. The same thing ní Senegal. Oríṣiríṣi àwọn àyè tó jẹ́ African countries tí wọ́n ti wake up from their slumber, ẹ jẹ́ kán lọ ọbẹ̀, kán lọ dọ́rùn tán dánwò Nàìjíríà yìí. Always Fulani is just the order of the day now. Ebi náà tún wá lóhùn ní kí lóhùn dé o. 140,000 ni mo repo lánàá. Àṣà ṣiṣẹ́ níbi iṣẹ́, 140. Kí dẹ̀ ni mo rà? Mo ra 25 to 25 litres mẹ́ta. Mo dẹ̀ rí epo sí mọ́tò mi. Gbogbo epo tí mo rà sí mọ́tò mi, bóyá 30 litres or 20 litres. I bought everything, total 140,000 ní n tó jẹ́ tẹ́lẹ̀. Kódà nígbà tí ní títí di last year, bí mo ṣe rà yẹn, 50,000 gbogbo ẹ̀ máa kú sí. Nígbà kan tó ti fowó képo nìyẹn, nígbà Buhari tó ti fowó képo tá à ń pariwo tẹ́lẹ̀tẹ́lẹ̀, 25,000, 20,000 ni máa rà tẹ́lẹ̀. Nígbò jẹ́ keg mẹ́tẹ̀ẹ̀ta yẹn, 7,000 ló ń kú sí. 25 litres mẹ́ta, 7,000 ló ń kú sí. Èmi náà dẹ̀ lè kú sí mọ́tò. Gbogbo ẹ̀ gbà mí 12,000, then 15,000 gbà mí, ló di 140,000 lénìí. To aggravate our case, àtúwárí àtúnrí mú mímọ́. Ẹ̀yin tẹ́ bá mọ bàbá Tinubu, ẹ bá wa bá wọn sọ̀rọ̀ pé bíwájú ò bá ṣe lọ, kí wọ́n padà sẹ́yìn. Tí policy afẹ́túnlùṣe ò bá ṣe é ṣe, kí wọ́n dá ìlú yẹn padà sí bọ́n ṣe bá. Ẹ jẹ́ á máa fọwọ́ bò níṣó, kọ́ dẹ̀ jẹ́ ká pín. Nǹkan méjì tá béèrè lọ́wọ́ wọn nìyẹn. Pending the time tá a máa fi pín, ẹ dá Nàìjíríà padà sí bó ṣe wà. Ẹ má wọrí pẹ́ ń tún ṣe. Let me tell you, we either take it or we leave it. Àwọn tẹ́ ń tún ṣe fún dà ṣáwa tá à nífẹ̀ẹ́ ara wa mọ́ yìí, ṣáwa tá à ń takò ara wa everyday, ṣáwọn tó ń pa wá pakúpa ilẹ̀ ń tún ṣe lẹ̀dẹ̀. Ṣẹ́rò páwà tí Fúlàní lè jọ ṣe mọ́ láéláé kó dọ́gba mọ́? Àbí Fúlàní àti Haúsá náà jọ fẹ́ ṣe mọ́ láéláé? Àbí Yorùbá àti Yíbò lájọ fẹ́ ṣe mọ́ láéláé?
Ẹ lọ wo inú oníkálukú, ọ̀tẹ̀ ti wà bẹ́ẹ̀, ìkórìíra ara wa ti wà bẹ́ẹ̀, torí pé àwọn ọ̀ràn kan ti ń fẹ́ jẹ gàba lórí ìran kan. Ìran tó dẹ̀ jẹ gàba lé lórí ò ready láti ṣe yes sir fúnran kan. Ìjọ kan òun ṣerú ìjọ kan ni. Kọ́rọ̀ ìtútó padà sí no victor, no vanquish bíi tijọ́ sí. It's better we find solution to this country now, and the only solution is for us to ó lọ́mú gbọ́mù yẹ ẹ̀gbẹ́. That's just the gospel truth. That's the gospel truth. Tẹ́ bá sì ń bá lọ báyìí, restructuring pàápàá ò ṣiṣẹ́ mọ́. It's no more working. There's nothing you want to restructure. Ṣe rí ìlú tí unity bá sì wà, ó lè yan restructure. Ẹ̀yin olóṣèlú nìkan lè ṣe unite láàrin ara yín. Ẹ wá wà wà mẹ̀kúnnù tẹ́ rule, oníkálukú ò gbà tira wọn mọ́. If you have to say the gospel truth, bámi sóòbí tó ti ń gbà àwọn òkú yẹn wọlé, ṣé àwọn tí wọ́n ní àwọn ẹbí yẹn ṣọ́ lè fojú rẹ̀ wo Fúlàní wọn láéláé? Fúlàní fi Fúlàní ẹgbẹ́ tiẹ̀ lẹ́wọ̀n lọ pààrọ̀ Haúsá, wọ́n á wálẹ̀ Yorùbá, wọ́n wá pa wá pakúpa. Ẹ Yíbò kan ló pàṣẹ láti Canada pé kán pa ogbó Yorùbá dànù. I'm too sure kì í ṣòun nìkan ló rò bẹ́ẹ̀, àìmọye gbàgbèjì àwọn Yíbò ló rò bẹ́ẹ̀. Látìgbà tí wọ́n ti dìbò Òbí, tó ti dìbò Òbí, ó ní hatred Yíbò sí Yorùbá ti wá ga gan. In this country, many things is going, many things are going. Best thing is, ẹ jẹ́ kó ní ká, that's the only solution to the problem now. Ẹ kó ní kálukú kọ́ lọ́mú dọ́mú yẹ gbé. Tẹ́ bá wọnú oníkálukú dáadáa, àwọn tí ò fẹ́ sọ tẹ́rù ń bà ló pọ̀. Bẹ̀sìn tó wà lọ nínú oníkálukú ni pé kóníkálukú pín ní solution. Bóyá tó ní ipò tán wà, wọn lè sọ́kàn bá máyọ̀ wọn kó ń pò. Àwa rùkúrútù, àwa tí ò, we have nothing to lose. Kí mo wá ní kò sí kankan, ipò gbogbo wà tó fẹ́ yọ mí. Irú àwa yẹn náà là lè là ń gbé síta. Ẹ bá ti ẹ bá interview lágbára tẹ̀ báyìí, ẹ gbọ́ irọ́ o, ẹ pé ní ìlú yóò work mọ́. Every individual àtàjẹ́ citizen, that is the cry we are crying now. Ìgbé tó ní kálukú ń ké sí nìyẹn, that this thing is no more working. Corruption is the order of the day. Eh? Kí ló dé? Everybody wants to prove supremacy over others. Àwa Yorùbá wá ríra wa láàrin. Yíbò fẹ́ colonize wa, Haúsá fẹ́ colonize wa, Fúlàní fẹ́ colonize. Ó ti ẹ̀rọ díẹ̀ lára Haúsá. Fúlàní fẹ́ colonize wa, torí Haúsá fúnra ẹ̀ gan, under colonization làwọn náà wà. Kò lo tí wọ́n ti ẹ̀ pọ̀ ju tiwa lọ. Àwọn British kò lo wọn, Fúlàní náà tún kò lo wọn. Ẹ̀ rí pé àwọn tiẹ̀ wà dámọ̀ ẹ́. And Fulani want to extend that gesture to us. Ah, no, we say no to them. We no, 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 we wouldn't accept that. Ẹ wo orú tó ṣẹlẹ̀ nílùú yẹn, kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ ń bí. Wọ́n wá tò, àwọn ẹbí wá tò, wọ́n wá ru òkú àwọn èèyàn wọn wọlé ní kọ̀ọ̀kan, ní mẹ́ta mẹ́ta, mẹ́rin mẹ́rin lẹ́yìn mọ́tò. Bá ń play fídíò yẹn. Ọlọ́run ò ní jẹ́ ká rírú ẹ̀ lẹ́ Yorùbá. Ṣódà odindi community kan, wọ́n dẹ̀ pa gun ọrùn, yet government said nothing.
I deserve kí government wá address wa. Kódà kó ṣe pọ́n máa parọ́ fún wa ni. Tó bá jẹ́ pé ẹ value ẹ̀mí àwa èèyàn, ó yẹ kó n tó ṣẹlẹ̀ ẹ tó kí wọ́n ṣe national broadcast lé lórí. Ẹwà ọmọ school ta ni wọ́n lọ pa lóstẹ̀l. Akọ àwa oníròyìn la kàn máa sọ síta. Àgbọ́ ìjọba ò ní sọ síta, ìjọba ò ní yá sí wọn ò, they will just behave as if everything is okay. Ṣé báwọn state yẹn ní àwọn state governors? Kí làwọn governors wọn ṣe sí? Kódà tó di pàwọn Fúlàní yẹn pa àwọn ẹni yẹn, wọ́n béèrè owó lọ́wọ́ governors. Bí ẹkíní kan tó yà mí lẹ́nu ni pé an ordinary criminal, wọ́n fi fóònù mú, wọ́n fi phone call, wọ́n fi ń track ẹ̀. Àwọn ẹni yìí, títí tó máa fi pa àwọn tí wọ́n gbé tàbí tó máa fi release àwọn tó gbé náà, máa pe àwọn family wọn. Kí ló dé tí wọ́n apply irú technology yẹn láti fi track gbogbo wọn? And I'm too sure government knows where these people are. It's only they are not willing to arrest them. Ó ní mo ṣe sọ lánàá pé if there is any agreement tí bàbá Tinubu bá àwọn Fúlàní ṣe kan tó débẹ̀, ẹ mọ̀ pé irú agreement yẹn is an evil one lọ́wọ́lọ́wọ́ yìí. Tẹ́ ẹ bá jàǹbá agreement yẹn, kò sẹ́ tó fẹ́ mú yín sí di ó Nàìjíríà wà lẹ́yìn yín. Ẹ pàṣẹ kí wọ́n pa àwọn ẹni ìdààmú. It's okay, it's more than enough. They have beaten more than what they can chew. Wọ́n ti bàlújẹ́ mọ́ yín lórí already. Ẹ̀yin ní kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe fẹ́ tún image yẹn ṣe. The most hated president so far in this country, in the history of Nigeria, ìjọba yìí ni. Làwọn ẹ̀yìn làwọn èèyàn hate jù. Ṣe ló wáyé kẹ́ redeem image? My thought was that nígbà tẹ́ ẹ débẹ̀, ẹ máa dójú ti àwọn tí wọ́n against yín, àwọn atọ̀lé tí wọ́n lẹ́nu ọ̀rọ̀, tí wọ́n lè dá tónú yàrá wọn. Ẹ wá fún wọn lọ́rọ̀ sọ́ọ̀sì, oníkálukú wá sọ̀rọ̀ bí pòun lòún gbọ́n. Láàárọ̀ yẹn nìkan send fídíò pásítọ̀ kan sí mi. Ìyẹn wá di champion sí, àwọn èèyàn wá celebrate ẹ̀ sí. Ọ̀rọ̀ tó sọ́ngbà yẹn, ó ń padà ṣẹ léni léni léni. Gbogbo àwọn tó predict ńgbà yẹn, Tinubu ò ní wọlé, ó máa kú kó tó tójọ́ náà, ẹ̀ ń gbò tó wọlé tán, ẹ̀ rí i pé wọ́n ní sí ẹ̀yìn gbogbo wọn náà fail. Máa yẹn sì ti pass. Kí ni máa yẹn sọ? Ó lẹ́nikẹ́ni nínú yín tó bá dìbò fún APC, tẹ́ ẹ dìbò fún Tinubu, ó ló máa kó yín wọnú bú ni. Ó ní ẹ ṣẹ̀ṣẹ̀ máa wá lọ ránṣẹ́ sí baálẹ̀ ìyà, president ìyà, wọ́n á ṣẹ̀ wá lọ bá yín ọ̀dà ìwà ni. Ó ní ṣe bẹ́ẹ̀ ṣe róúnjẹ jẹ́nsìn ẹ̀ ń pariwo. Ó ní á ṣẹ̀ṣẹ̀ wá lọ ọ̀dà ìyà fún yín, á gba ráìsì àtẹ̀wà kúrò lórí tébù yín, á fi yẹ̀pẹ̀ rọ́pò fún yín ni. Ẹ sà, kí ló ń ṣẹlẹ̀ sí? Láàárọ̀ kùtù láàárọ̀ ilẹ̀ nìkan send ẹ̀ sí mi pé bàbá gbàgede, comment on this. Lẹ́ni yẹn sọ fún mi. Mo wò mí ìfẹ́ níyẹn lésì dì sí mi, fún ẹni yẹn lésì dì sí. Ṣé wọ́n jàre? Ṣé wọ́n jàre? Ẹ sà, kò sí mo mọ̀ tán, kò sí mo gbọ́n tán o. Tí ò bá ti wọ̀, ẹ padà sẹ́yìn. Ṣèbẹ́ gbọ́n tá a sọ lẹ́ẹ̀kan, gbogbo ayé ló ń fi aṣọ bofè kọ́gbọ́n lẹ́sẹ̀, ẹsẹ̀ ti jẹra already. Kí lá ló ń pé èmi ló kàn kó tó dé? Kí lá ló ń pé èmi ló kàn bá lóun fẹ́ wẹ ẹsẹ̀ fèyí kọ́gbọ́n? Bẹ́sẹ̀ yìí ò bá ṣe é wẹ̀, ẹ̀yin náà ra bá wọn faṣọ bò bẹ́ẹ̀. Dandan kọ́ ni kójórí tí Nàìjíríà ti máa dáa. But bí a ṣe ń bá bọ̀ yìí, you might be the last president in Nigeria. The way I'm looking at situation of things, you might be the last president of Nigeria. Kó jẹ́ the next election máa bá oníkálukú ní country ẹ̀ ní individual countries tá a bá dálẹ̀. Ṣé rò pé bá ṣe ń bá lọ yìí, Nigeria can be one till 2023, 2027 ní bá ṣe ń bá lọ yìí? Ìwọ́n máa fi jẹ́ bẹ́ẹ̀ tí condition ìbá ṣe ń continue. Ọlọ́run jẹ́ kán rí 10% tó máa kù láyé mọ́ ní Nàìjíríà o. Àwa tá a lè jápa, tá a lè sá lọ, ọkọ lọ ń ṣẹ̀mí wa ni. Ẹ̀bọ́n náà rèé, Ọ̀pọ̀lọpọ̀ ò lè afford láti gun ọ̀kadà. Ọ̀kadà lásán kò lè gun lọ bí iṣẹ́, ọ̀kadà kò lè gun lọ bí iṣẹ́. Fortunately, mo ti rí pé àwọn governors kọ̀ọ̀kan sọ pé wọ́n láwọn kan sọ pé kán máa wá bí iṣẹ́ lẹ́ẹ̀mejì lọ́sẹ̀, àwọn kan ní kan tiẹ̀ dúró lé, kán máa gbàbẹ̀ ṣiṣẹ́. Ńgbà wọn náà rí pé kò ṣeé gbọ́. Tó bá fi wá compare America, fi wá compare London, ṣé ń táwọn tó ń ṣẹlẹ̀ sáwọn bẹ́ẹ̀ ló ń ṣẹlẹ̀ sáwọn ń bí? Ẹnìkan sọ fún mi pé ẹ gbádùn Nàìjíríà náà. Ìṣirò èlò ló ti ẹ̀ pè náà? Ìṣirò 1,800 lára petrol náà ní Amẹ́ríkà ń bí. Ìṣirò 1,800. Mo ní fine, ẹ̀sùn èlò salary yín lóṣù? Ó panu mọ́ ni o. Medical doctor lẹ́ni tó ń bá mi sọ̀rọ̀. Ẹ̀yin ṣe gbádùn náà, epo ṣẹ̀ṣẹ̀ wọ 1,000 lọ́tọ̀ tí yín. We are paying 1,800, ìṣirò 1,800 in one point kìíní kan dollars lára per litre. Mo ní ẹ̀sùn èlò salary yín? As a medical doctor, ká pín salary yín sọ́nà 10 làwọn doctor ti wá ń gbà bí. Then gbogbo social amenities tẹ́yìn enjoy, ṣó làwa enjoy bí? Lóòótọ́ ni wọ́n yọ tax yín lọ́hùn, bẹ̀tẹ̀ ń rí nǹkan tẹ́ ń fi tax ṣe. We don't enjoy anything here. 24 hours power supply lẹ́yìn rí tọ́ dẹ̀ gbowó tax yẹn lọ́wọ́ yín. Wọ́n yọ tax lọ́wọ́ tí wọ́n ń bí àsanwó nọ́tà ló ń bí báyìí ni. Nobody is a fool. Wọ́n à ń sanwó ná, NEPA mú bill wá, wọ́n bá dẹ̀ mú bill wá, wọ́n á lo prepaid. Prepaid tẹ́ máa upload 10,000 tí ò ní tọ́sẹ̀ kan, wọ́n ti fà tán. Ẹ rò pé wọ́n ọ̀gbọ́n ni? Ṣe bẹ́ẹ̀ lẹ́fẹ́ lo prepaid? Ẹ má worry, kó tó tọ́sẹ̀ kan, prepaid ti parí, ẹ̀ tún wá load káàdì mi. Èèyàn end up gbà mí láti ná 50,000 láàrin oṣù. Iná tí ò rí lò ní o. Tó bá jàjàdé one hour, ẹ bá wo tó máa fátán nù náà yín. Ok, ẹ̀yin tẹ́ ẹ̀ lo prepaid, tẹ́ ẹ̀ lo postpaid, ìyẹn ti ẹ̀ worst. Iná tá a ní pay as you go ló yẹ kó jẹ́ àní rárá, wọn á dẹ̀ tún gbé bill wá. Ẹ tell me, nígbà tó bá ń gbé, kì í ṣe factory o, inú ilé tẹ̀dá ń gbé ni o, tó ń gbé 100,000, 110 wá, wọ́n pè ní crazy bill lóṣù kan. A lè níná lẹ́ẹ̀márùn láàrin ọ̀sẹ̀, láàrin oṣù. A dúpẹ́ pé náà yẹn ti improve sí. Woman yẹn panu mọ́ ni. Mo ní sẹ́yìn ò lè jáde láago kò òru bí tẹ́ wà yẹn. Ẹni ọba bíbà bẹ́ẹ̀ kù ní Nàìjíríà ta wà ń sìn kó jáde láago kò òru. Ńgbà lẹ̀ bá mọ́ wá bá rẹ̀ ń bẹ̀, wọ́n ní borí ẹ̀ ń bẹ̀ mọ́. Gbogbo nǹkan ọmọbìnrin ẹ̀ wọ́n ní bá ń bẹ̀ mọ́. Ọyàn ẹ̀ méjèèjì wọ́n á ti yọ lọ. Tó bá dé táwọn ẹ̀ tí ò bá bọ́ sọ́wọ́ àwọn yẹn, á bọ́ sọ́wọ́ Fúlàní tí yẹn máa fi lánu. Àwọn ẹbí àkànjì láàárọ̀ ọjọ́ kejì akọ̀rí pọ́n rí call ní strange call. "Hello, yes, ẹ fún wa 15 billion àti gbé èèyàn yín." Ṣé irú ẹ̀ wà lamẹ́ríkà yín? Láàrin epo 10,000 per litre, bọ̀ gbogbo tó yẹ ká enjoy ṣáà enjoy ẹ̀. Ọmọ ìlú ló sanwó, àwọn ìjọba ni wọ́n fi lánu. Of recent ni wọ́n lọ ra mọ́tò 200 million fúnra wọn, tẹ́bí dẹ̀ ń paráàlú. Ẹ jẹ́ ká bára wa sòdodo ọ̀rọ̀. It's high time the government change everything. Ẹ wo orú tó ń ṣẹlẹ̀. Bello, irú idiot yẹn lẹ́nu ọ̀rọ̀. Òun Bello Turji, òun lòun ṣe kinní kan. Àwọn service chiefs tán kó lọ sí Sokoto pé gbogbo wọn relocate síbẹ̀ ló ń fohùn lẹ̀ fún yẹn. Gbà tí ò sí adequate security láwọn ìlú míì, pé wọ́n ti ẹ̀ gbé ọwọ́ lásán, wá gé ọwọ́ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Nígbà tó dẹ̀ rí pé lẹ̀rọ̀jú Nàìjíríà, wọ́n lọ kóra wọn wọlé tíkẹ̀tíkẹ̀. Ẹ wọ àwọn tá a ṣó lánàá, ẹ wọ́n ṣe tó. Àwọn ìran àwọn èèyàn 50 yẹn ń sìn, èèyàn 150 yẹn rádà, ìbànújẹ́ ayé. Obìnrin wà ní ọmọdé tó tẹ̀ tó dùn mí jù. Ọmọdé tán kó ń bẹ̀, wọ́n pa wọ́n mọ́. Ṣebí lójú ogun wọ́n ní wọ́n máa ń ní àwọn nǹkan kan kan máa ń ṣe, wọn kì í pa obìnrin, wọn dẹ̀ kì í pa ọmọdé. Ilé everybody náà padà nù.
Ṣé kó extend débí? Yorùbá lókèèrè báyìí lójú jíjìn tí mẹ́kún sùn. Thank God, thank God wípé àwọn ará bíi náà kúkú wọn kúkú spare àwọn government officials. Inú mi ò dùn sí o, ṣùgbọ́n bóyá wọ́n á jẹ́ gbégbèsè. Ní àná òde yìí ni mo rí news kan ní Sahara Reporter lórí Governor Ṣèyí Mákindé, ẹni tó jẹ́ aide wọn, lára àwọn alábàáṣiṣẹ́ wọn, báwọn Fúlàní ṣe lọ visit yẹn tí wọ́n dáná fún yá. Bóyá Ọlọ́run àti ẹ̀ ní kí Governor Ṣèyí Mákindé ń titi wọn kàn ṣe bí Governor Ondo ṣe ṣe, káwọn náà lọ kọ́ àwọn private militaries wọlé, kán lè fi fọlú Ọ̀yọ́ mọ́. Àbí Yorùbá ní tí táburú kan bá wọ ààfin, kí ló máa sọ? Wọn á nírun bí wọ̀lú. Táburú kan bá ṣẹlẹ̀ láàfin, bóyá jíjà ò gbọ́mọ ọba lọ, àwọn nírun bí wọ̀lú o, èèmọ̀ wọ̀lú o, ẹ̀yin ẹ jẹ́ kó gbọ́mọ aráàlú lọ, wọn á nírun bí lọ́ lù. Àmọ́ tó bá jọmọ ọba ló gbé, wọn á lè mọ̀ wọ̀lú. Bó bá gbọ́mọ aráàlú, wọn á nírun bí lọ nílùú. Nísìn tó ti ń kan governors nísìn, bóyá wọ́n á jẹ́ bá wa wake up from their slumber, bóyá wọ́n á bá wa ṣe kankan sáriwo táwa aráàlú ń pa. A whole aide to the governor, bí personal assistant sí governor, wọ́n pa kan nínú àwọn èèyàn ẹ̀, wọ́n òun gan fúnra ẹ̀ kódà òní. Gunmen abduct Ọ̀yọ́ governor Makinde's aide, Governor Makinde's aide, PDP chieftain Akika from home, shoot one dead. Ṣé gbọ́? Gunmen abduct Ọ̀yọ́ State Governor, Governor Makinde's aide, PDP chieftain Akika from home and shoot one dead. The abduction is said to have occurred at Akika's residence in Idiape along Akobo Ojurin, Olorunda Road, Ibadan. Benedict Akika, a key ally of Governor Seyi Makinde and chieftain of the People's Democratic Party, PDP, in Oyo State, was reportedly kidnapped by gunmen late Wednesday night, níjẹta. The abduction is said to have occurred at Akika's residence in Idiape along Idiape àbí Idiape along Akobo Ojurin Road, Ibadan. Unconfirmed reports suggest that one person was killed during the incident. Details surrounding the kidnapping remain unclear as at the time of this write-up ni ó jẹ́ kó wà unclear o, with authorities indicating that they are managing the situation. Attempts to contact the police public relations officer, wọ́n máa máa sá ni. SP Adewale Osifeso for further information were unsuccessful as of the time of filing this report. Ṣé ẹ ti gbọ́? Nísìnyí tó ti kan Governor Ṣèyí Mákindé, bóyá wọ́n á dẹ̀ jẹ́ gbégbèsè pé lọ́yọ̀ọ́ o, mo ìfẹ́ gbọ́n tó ń jẹ́ Fúlàní mọ́, bóyá wọ́n á gbégbèsè bẹ́ẹ̀. Nísìnyí tó ti ń kọ́ àwọn tá a mọ̀ pé wọ́n lágbára bẹ́ẹ̀, bóyá Ọlọ́run á jẹ́ sọ pé kí wọ́n gbégbèsè. Ìtí Fúlàní ṣe fún wa ti tó. Àwa ọmọ Yorùbá, ojoojúmọ́ báyìí lẹ̀mí wa ò dé, ojoojúmọ́ lẹ̀rù ń bà wá. Ntó tiwa bí kọ́kàn gbé nù wa, kọ́kàn gbowó ìmí ìdẹ́mà wà unfortunate, wọ́n á pa. Ètè tó ń ṣẹlẹ̀ láwọn North yẹn, àwọn tí wọ́n tún ti upgrade level A ní tàwọn tí wá sí wà, àwọn tí tàwọn North yẹn ti dé level Z. Torí àti ìgbọ́rí nílẹ̀ Yorùbá pé wọ́n kò díndín community kan kan kò lọ rárá, individual náà ń gbé community. So àwọn yẹn sì wà ní grade A.
Ẹ ráwọn tó ti dé Gracehead, north náà wà, north west yẹn dẹ̀ náà ti ń dà wọ́n láàmú jù, àwọn Zamfara, Sokoto, nǹkan kan yẹn ni. Kí ló dé? Kí ló dé? Kí la ṣe ẹ́? And I begin to think, kí ló ń ṣẹlẹ̀ gan? Ṣé federal government wa, ṣé agreement kan wà láàrin àwọn àtàwọn Fúlàní ni? Àwọn governors wa náà, àwọn náà fọwọ́ lẹ́rán, wọ́n ń wò as if everything is normal. Àwọn aráàlú dẹ̀ fojoojúmọ́ sunkún. Gọ́ọ̀mẹ̀ntì ń ṣe policy tiwọn tí yà tètè bí ń pa wá, ìfúlàní náà tó ń ṣe tiwọn nílùú kan ṣo yìí náà. Nígbà wo la hypertension ò ní pọ̀? Ẹni lọ́mọ méjì, ọmọ mẹ́rin, tó jóun nìkan ló ń dátọ́. Bó ṣe wà líkì ló ṣe wà ń gbàǹjà, bó ṣe wà ní ọkùnrin ló wà ní obìnrin, tó yà wọn nìkan ni wọ́n ń dátọ́. Gbogbo àwọn èèyàn wa tó wà ń lo òyìnbó, púpọ̀ nínú wọn nínú òdùnmọ́ kó máa wà ń bẹ̀ yẹn. Mo gbọ́rọ̀ lẹ́nu Oríyọmí lánàá, orí mi dẹ̀ wù pé ṣé ìtọ́pọ̀lọpọ̀ ń fojú winá rèé? Wàláì, ìyàwó àtọkọ míì ti fojú kanra wọn lọ́hùn báyìí sẹ́, ilẹ̀ ti ta sí i. Ńgbòjọ́ ń gbọ́ ọkọ bá dé níyàwó ti lọ, ńgbàrà tíyàwó bá dé lọ́kọ ti gbéra. Ọ̀nà dà láti tọ́jú ọmọ, àwọn gọ́ọ̀mẹ̀ntì wọn ló ń bá wọn tọ́jú ọmọ. Ẹ́ láìpẹ́ tó ń gbé ń bẹ̀ nìyẹn. Màmá kan wá sọ́dọ̀ mi lánàá náà tó ṣẹ̀ ti USD. Màmá yẹn ròyìn fún mi, ó romi ẹnu tó. Ó ní, "Bàbá Gbàgede, ẹ má yẹ kí n tàn yín." Ó ní tí ò bá sí pé bí ìlú wa ṣe rí ni, ó ní kéèyàn ní owó ń bí kóra máa gbádùn ayé ẹ̀, ó ló pè lọ́nà 2 million ju kéèyàn lọ máa gbèlú yẹn lọ. Ó ní ìlú tí ò sí arúgbó, tí ò sọmọge, ìlú tó jẹ́ pé tó bá ti wọ retirement age, kò tí ì sí gbádùn fún ẹ. Ó ní ìlú tó jẹ́ pé you cannot proud of permanent owner of a resident. Mo ní báwo lẹ ṣe wá fẹ́ ṣe? Ah, ó ní lẹ́yìn tẹ́ bá san mortgage, mi mọ̀ bóyá òótọ́ nìyá ẹ sọ fún mi, bóyá rọ́ ni o. Wọ́n ní lẹ́yìn tẹ́ bá san mortgage tán, ẹ̀ṣẹ̀ tó máa san, ṣé tenement rate àbí yóò dàbí tenement rate nìyá yẹn pé ó, bóyá tenement rate. Wọ́n ní kan wọ́n lówó lẹ̀ kọ́ máa tó sọ yẹn lọ́jọ́ òkú ẹ̀ ní. Wọ́n tó bá dẹ̀ ti fẹ́ lóṣù kan, máa gbalé yẹn lọ́wọ́ ẹ̀. Mo ní láéláé ló èrò wá lówó tí mo sọ tán. Wọ́n ní owó mortgage nìyẹn. Ah, then wọ́n jẹ́ kó yé mi pé kì í ṣe pé bóyá orí fọ́ mi, ẹ bá pè ya lágbájá wá ní rárá o, ìwọ pẹ̀lú gbèsè ayé ẹ ní o. Akáláṣe wọ́n á fún ẹ ní off níbi iṣẹ́ ẹ pé kò fi tọ́jú ara ẹ. Kì í ṣe pé ẹ bá ń kan lẹ̀kùn neighbor mi, mo fẹ́ gbàṣà ná. Wọ́n ní kò sí yẹn bẹ́ẹ̀ o, ẹ̀yin lé sú mi, jẹ́ lọ ṣe lọ́dọ̀ bọ̀dà súlè. Wọ́n ló tiẹ̀ ó tiẹ̀ dá ẹ́ bọ́lá ṣáwà tiẹ̀ tún gbádùn Nàìjíríà. Wọ́n ní tí ò bá sí gbogbo bí ìlú ṣe rí, wọ́n náà fọlọ́ búra pé Nàìjíríà fẹ́ better. Wọ́n ní kò sí nǹkan kan tó lè sọ pé ìgbádùn rẹ̀, ṣùgbọ́n o, gbogbo infrastructural facilities wà ń bẹ̀, gbogbo ìgbésí ayé ibẹ̀ rọrùn, fundamental human rights wà ń bẹ̀ táwa lack ń bí. Nǹkan kan ṣoṣo tá a lack lọ lórí, managers la lack tó lè bá wa manage resources wa. We totally lack them and I don't know why. Àwọn tí ó dẹ̀ jẹ́ kán ṣiṣẹ́ òjò, àwọn cabals, àwọn cabals. Kí ló wá fa cabals? Corruption. Ní China, ní Nàìjíríà ń bì, á lọ bẹ̀ lọ yá owó. Tá a bá kó owó yẹn débi, àwọn tó máa jí kó ti wà tí wọ́n tún máa wá dá padà síbẹ̀ bí individual money. A lọ forúkọ Nàìjíríà yá owó wá. Ẹ̀yin kan á wá dé, ńgbọ̀n bá yáwó yẹn dé, ẹ̀yin kan á pín owó yẹn mọ́wọ́, ẹ̀ tún dá padà síbi tán ti yá ní owó ara yín. Ẹ wá lẹ̀ fi save, ẹ lọ save ẹ̀ sí personal account. Àwọn yẹn náà tún yá kó pọ̀, wọ́n á tún yá yín. Àwa rotate owó wa, ó ń di lóòrùn sí wa lọ́rùn. Àwọn kan dẹ̀ tún jí kó wọ́n tún kó padà lọ́bẹ̀. Who is fooling who? Hmm? Ẹ wò gbà tá a dá wà, ẹ wo ọrọ̀ ajé wa bó ṣe rí.
Ta ni wàá sọ pé tá a bá tún dá wà ń sìn? Mo fọlọ́run búra, Èkó nìkan ti tó bọ́ gbogbo ilẹ̀ Nàìjíríà, ó ti tó bọ́lẹ̀ Yorùbá. Lagos State nìkan, ó ti tó bọ́ gbogbo ilẹ̀ Yorùbá, ká tó wá sọ àwọn other state tó wà nílẹ̀ Yorùbá. Oníkálukú ní unique product tiẹ̀ tí Yorùbá lè fi gbádùn. We are the most industrious in the whole Nigeria in terms of topography. Àwa la ní the best. Òjò rọ̀ lásìkò, òòrùn rọ̀ lásìkò, òtútù wa kì í mú jù, kò sì ṣàì má mú rárá. The same thing, soil profile wa ló dáa jù. Ẹ lọ gbìn nǹkan sínú ilẹ̀ wa, immediately ó ti hù, tó máa rí bọ̀kùà bọ̀kùà. Ní north, wọn ò lè gbìn anything láì lo fertilizer. Bóyá lọmọ Yorùbá mi rí fertilizer rí, á sì gbìn nǹkan kan wọ́n tóbi. Definitely organic ni wọ́n ń jẹ nílùú wọn, torí fertilizer náà fi ń gbìn. Àwa ń jẹ natural bí láì lo fertilizer, láì lo anything. Kí ló dé? Kí ni ìjà? Kí ló ń ṣe wá? Bí Yorùbá bá dá dúró lé ní, mo fi Ọlọ́run bá búra, ìyà tó ń jẹ́ ìyà àlè rí. Ìlú kan wà lógùn State, wọ́n ń pè wọ́n ní Ìjẹ̀bú. Tí àwọn ọ̀ràn Ìjẹ̀bú bá dìde mọ́lẹ̀ Yorùbá, Yorùbá mọ̀ pa àwọn ọ̀ràn kan dé. Oǹdó ńkọ́? Ẹ lọ wo kòkó nílùú Oǹdó, ibi tí kòkó kù sí pátápátá nìyẹn nílẹ̀ Yorùbá. Ẹ lọ síbẹ̀, kẹ́ lọ wo tú tí wọ́n fi kòkó pa. Ẹ mọ́rú tú tá a fi kòkó pa sẹ́yìn ni. Ta ló wá sọ fún wa pé tá a bá dá dúró, kò sóhun àjẹ, kò sóúnjẹ àjẹdànù mọ́? Ó wà. Kí Nàìjíríà fi wálẹ̀, ká máa bá tiwa lọ ni. Bírú ẹ̀ bá ṣẹlẹ̀, àbọ̀ ayé nù. Toró ti ṣẹlẹ̀ rí, táyé sì mọ̀ pa àbọ̀ ayé. Àwa the pace setters. We set the pace while other region follows. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní copy wa. Thanks to the Awolowos and his team. Irú ẹ̀ ṣì kù láyé, and we can still do more. All we need is ẹ jẹ́ kí àwa Yorùbá ká fohùn ṣọ̀kan, ká dúró lórí ẹsẹ̀ wa pé sẹ́, enough is enough, no going back. Yorùbá Nation yẹn la fẹ́. Ẹ̀yin ò rí tí ó padà ṣẹlẹ̀. Ẹ jẹ́ fàsìkò yìí dúpẹ́. Ntí máa fi láì ntí máa fi parí iṣẹ́ mi nìyẹn lọ́jọ́ kan, torí pé ní ọpẹ́ ni mí, ó yẹ kí n máa dúpẹ́ ni. Ẹ̀yin tẹ́ ń wò mí ní èjìká, tẹ́ ẹ̀ jẹ́ kí aṣọ jábọ́ lọ́rùn mi. Mo kọjá àyè, mo ṣe gegere lórí gegere, mo ṣe tí tírú mi kan ò ṣe rí. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn sọ pé kọjá àyè kọ́, ohun tọ́lọ́ ń pè ẹ́ pé kó o ṣe ni. Ẹ dẹ̀ ràn mí lọ́wọ́ lọ́nlò yín sábàbí, mo sì ṣàṣeyọrí. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo yín o. Mo láyọ̀ láti sọ fún wa pé officially a parí ilé ìyá Joshua láàárọ̀ yìí. Officially, ilé ìyá Joshua ti parí. Lágbára Ọlọ́run, tó bá di ọ̀la, á kàmíra ẹ̀ ibi tá a bá dé, gbogbo wa ò rí. Gbogbo ohun tó yẹ kó wà nílé ìyá Joshua ló ti wà ń bẹ̀, lẹ́yìn fọ́níṣọ̀, lẹ́yìn fọ́níṣọ̀. Lórí fọ́níṣọ̀ yẹn, mo ti rí promise lọ́dọ̀ ẹnìkan. Promise sì ni, kò tí ì dodindi. Bí mo ti ṣe sọ̀rọ̀ tí mo parí program lánàá, torí mo ti promise pé mo máa máa wá fún yín ní details bówó ṣe wọlé sí. Presently, owó tó ti wọlé ti wọ 400 plus, torí pé nígbà tí mo parí program lánàá, the first owó tó kọ́ wọlé lẹ́yìn tí mo parí program lánàá was around 6:11 p.m. Mo kọ́kọ́ gba 10,000, Tap Tap Send ló send ẹ̀. Lẹ́yìn ẹ̀, mo tún rà another 10,000 láti ọ̀dọ̀ kíní kan, Rọ́mọkẹ́. Mi ní dárúkọ tó kù mọ̀, but Rọ́mọkẹ́ wà ń bẹ̀. Lẹ́yìn ẹ̀, mo tún gba 50,000 lọ́dọ̀ Fáwúnmi.
Lẹ́yìn ẹ̀, another 50,000, Paystack àbí Paystack lélẹ́yìí náà ló wà ń bẹ̀. Lẹ́yìn ẹ̀, mo rí 40. Ṣé ń bá mi kọ́ mo yé sọ yẹn? Ẹ máa kọ́lẹ̀ ká lè tó ta ẹ̀. Ẹ jẹ́ n tún bẹ̀rẹ̀. Ẹ̀yin náà lẹ bá ń tó tàtà náà. Mo rí 10,000. Lẹ́yìn 10,000, 10,000 míì tó wọlé látọ̀dọ̀ Rọ́mọkẹ́. Lẹ́yìn yẹn, 50,000 tó wọlé ní alẹ́ àná látọ̀dọ̀ Fáwùnmí. Lẹ́yìn yẹn, 50,000 míì tó wọlé ní the same time, ó wọlé tẹ̀léra wọn ni. Ìyẹn Paystack bí Paystack dẹ̀ náà kọ. Lẹ́yìn ẹ̀, 40,000, Right Card Payment, Right Card Payment Services náà kọ sí 40,000. Lẹ́yìn yẹn, 50,000, kò sórúkọ ńbẹ̀, MMB nìkan mo rí ńbẹ̀. 50,000 four five forty seven, ₦50,547. Lẹ́yìn yẹn, láàárọ̀ ìlóru ní 3:33 a.m., mo rí 32,400, Tap Tap Send. Lẹ́yìn yẹn, Oyèwùnmí, 20,000, yẹn ní fẹ̀rẹ̀ yìí. Láàárọ̀ yìí nígbà tílẹ̀ mọ́, mo rí 108,750, 108,750. Ìyẹn WISL Global, ìyẹn ló send yẹn. N tí mo ṣe rí nìyẹn so far. Ẹ bá ń gbé result jáde, ó jẹ́ èlò?
Jẹ́ 371,000.
Ó jẹ́
371,150.
371,150, 371,150. Lánàá a rí 200, àbí? Ìyẹn jẹ́ 200 plus 371,000, ó jẹ́ èlò?
571.
Ó jẹ́ 571,150, àbí? Lówó tá a ti rí báyìí, 571,150. Kódà kí n tiẹ̀ má rówó gbà mọ́, a kó 571,000 ẹ̀ lé lọ́wọ́. Ọ̀dọ́ oní ọ̀dà ìyẹn máa gba 100,000, 100,000 mo san owó ẹ̀kú. Bó ṣe pè mí pé àwọn ti parí ẹ̀ o, the last iṣẹ́ náà dẹ̀ nìyẹn, painting ni the last iṣẹ́ tó ń ṣe lọ́wọ́. So ń gbọ́dọ̀ pé nípa àwọn ti parí ẹ̀ o, máa lọ wò, máa sáyẹ̀nsì pé yes, ẹ ti parí ẹ̀ lóòótọ́, kí n tó san balance 100,000. So tí n bá yọ yẹn kúrò, owó yẹn sì kú 400 plus, àbí? Ọkàn mi balẹ̀ sí pé a ní nǹkan kan tá bọ́jà yẹn ò pọ̀, bí mi ò rẹ̀ ní dáwó mọ́, a sì lè ra nǹkan 500,000 ká gbélé lọ́wọ́ kó máa fi yẹn manage níbi Nàìjíríà wa yìí. Bọ́lá ń bá dẹ̀ ní kówó yẹn jù bẹ́ẹ̀ lọ, authoritatively sìn and confidently sìn, mo lè dájọ́ tá hand over. Ẹ ti mú document yẹn padà. Kódà mo ti gbé document ilé ẹ̀dá ni tí mo gbé wá bí iṣẹ́ pàápàá. Mo ti ń prepare àti hand over lé yẹn fún. Ẹ rí bí mo ṣe ń gara. Ẹ̀yin ilẹ̀ fa o, ẹ̀yin lẹ ní kí n máa gara. Gbogbo ẹ̀yin tẹ́ wá bá mi contribute pátá sọ̀rọ̀ ìyá Joshua, Ọlọ́run ò ní gbàgbé gbogbo yín pátápátá látòkè délẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi contribute sórí ọ̀rọ̀ woman ẹ̀, Ọlọ́run ò ní gbàgbé yín. Ẹ ríṣẹ́ kò tó oṣù 2 o. On the 17 oṣù yìí ló máa pé oṣù 2 tá bẹ̀rẹ̀ sí ní kọ́lé yẹn. On the 17 oṣù yìí, kò ipò oṣù 2 tí mo lọ ọ̀dọ̀ ẹ̀ pàápàá. Ó di on the 7 oṣù yìí kó tó pé 2 months tí mo lọ sọ́dọ̀ ẹ̀. And today is on the 6 kọ́ ni àbí 5? Èní 6, ó sì dọ̀la kó tó pé oṣù kan, kó tó pé oṣù 2 tí mo lọ sọ́dọ̀ ẹ̀. Then on the 17 ló máa pé oṣù 2 tá bẹ̀rẹ̀ ilé yẹn ní kíkọ́. Less than 2 months, ẹ̀yin èèyàn dẹ̀ kọ́lé fún ìyá Joshua. Mo lọ ṣèlérí fún ní on the 7th, nígbà tó máa di on the 17th, 10 days after ìlérí, a bẹ̀rẹ̀ ilé yẹn ní kíkọ́. Less than 2 months now, ilé parí. Ẹ ṣeun, mo dúpẹ́ o. Nínú fọ́níṣọ̀ náà tí mò ń pariwo, mo ti kan pákó bẹ́ẹ̀dì fún. Ó kù foam àti ìrà foam. Then mo ti ra curtain. A máa fi curtain yẹn sí lẹ́nìí tán ti kunlé tán sìn. A ti lè ta curtain yẹn, a ta curtain yẹn síbẹ̀. Then kí ló tún kù? Chair àti table, ó tán.
Chair àti center table. Tí TV bá ṣe rà, mi bá rówó màá rà, bí bá dẹ̀ ṣe rà kó jókòó rẹ̀. Aṣá ti parí ilé fún, kò nídìí TV. Bó bá dẹ̀ nídìí, Ọlọ́run á ṣe. The little tí mo tiẹ̀ ti rí, ọkàn mi, inú mi ti dùn gan, ọkàn mi ti balẹ̀. Ẹ̀yin èèyàn ṣe gan o, mo dúpẹ́ púpọ̀ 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 lọ́wọ́ ẹ̀yin èèyàn, ẹ ṣé gan. Bàbá kan pè mí lánàá, wọ́n ní chair yẹn kankan yá tèèlò, mo dẹ̀ sọ iye tó jẹ́ fún wọn. Wọ́n ní n táwọn bá lágbára nínú ẹ̀, àwọn á fún mi. Tí n bá rí bẹ́ẹ̀, tó bá rí bẹ́ẹ̀ o, á jẹ́ pé a máa ṣe chair sínú ilé yẹn nìyẹn. N tó owó tán fún mi bá ká, kì í ṣe dandan kó jẹ́ chair ẹ̀yìn, kí náà máa ń pè furniture, upholstery. Kì í ṣe dandan kó jẹ́ upholstery. Kódà kó ṣe chair oníke, á ṣàrà síbẹ̀ táwọn èèyàn fi rí nǹkan jókòó. So ẹ ṣeun, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe, gbogbo ẹ̀yin tí ẹ bá wò, gbogbo yín náà la dúpẹ́ púpọ̀ lọ́wọ́ ẹ̀. Ṣé o gbọ́ o? Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o, ẹ ṣé o. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe, ẹ̀yin tẹ́ bá wò náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo mùsùlùmí ayé wípé Jumot Mubarak. Èmi náà lọ kí Jímọ̀ báyìí láyọ̀ o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fìrí, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.